Bàbá, ní orúkọ Jésù, à ń gbàdúrà pé lówùúrọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run, Ẹ̀mí Mímọ́ yóò pe àwọn tìrẹ lónìí lórúkọ Jésù. À ń gbàdúrà yìí pé kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa tẹ̀lé ọ̀rọ̀ yìí, kí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, kí òye ọ̀rọ̀ náà kó sì yé wọn, kí wọ́n sì jẹ́ ìpè Olúwa ní orúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ lánàá nínú ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28, Matthew 11 verse 28. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí a di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Jésù Kristi Olúwa ló ń sọ̀rọ̀ yìí. Kò tún sí ẹni tó ní agbára tàbí ìgboyà láti sọ èyí. Kéèkì gbogbo èèyàn ó gbé ìṣòro òun wá sọ́dọ̀ òun nìkan ṣoṣo. Kò tí ì sí olówó náà nínú ayé tó lè sọ pé gbogbo ẹ̀yin tálákà tẹ́ wà ní orílẹ̀-èdè yìí, gbogbo ẹ̀yin aláìní tẹ́ wà lórílẹ̀-èdè yìí, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, màá sọ yín di ọlọ́rọ̀. Nọ́mbà mi nìyí, ẹ máa pè mí, màá fún yín ní gbogbo owó tí ẹ fẹ́. Kò tí ì sólówó náà nínú ayé yìí, kò tí ì sí ẹ̀dá kan nínú ayé yìí tó ní agbára láti sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Jésù dáhùn wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè gbogbo, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè gbogbo, gbogbo ẹ̀yin tí a di ẹrù wọlé lórí láti ọ̀dọ̀ Sátánì wá, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Olúwa nìkan ló tó bẹ́ẹ̀. Olúwa nìkan ló lè sọ bẹ́ẹ̀. Ìpè yìí jẹ́ kárí ayé, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Olúwa sọ pẹ̀lú ìgboyà, Olúwa sọ pẹ̀lú ìgbàgbọ́, Olúwa sọ pẹ̀lú ìdánilójú pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. Ọ̀dà nígbà tí gbogbo èèyàn bá kó ẹrù wúwo wá sọ́dọ̀ Jésù, ṣé yóò gbà wọ́n? Bẹ́ẹ̀ ni. Ó ní agbára láti gba olúkúlùkù ènìyàn, nítorí pé mọ̀ yìí pé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Nítorí náà ló ṣe ń pe gbogbo ènìyàn, kò yọ ọmọdé sílẹ̀, kò yọ àgbà sílẹ̀, kò yọ ọ̀mọ̀wé sílẹ̀. Irú ẹ̀sìn yòówù tó ń sìn nínú ayé kò yọ ẹ́ sílẹ̀. Gbogbo ẹlẹ́sìn nínú ayé ni Jésù ń pè. Nítorí náà ó dáhùn wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Nítorí náà kí ni ìpè Olúwa yìí jẹ́ fún gbogbo ènìyàn? Ìpè kí ló ń pe gbogbo èèyàn lákòókò yìí? Ẹ wá sọ́dọ̀ mi, ẹ wá sọ́dọ̀ mi, nítorí pé ní ọ̀dọ̀ Olúwa ní ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ wà, ní ọ̀dọ̀ Olúwa ní ìdáǹdè rẹ wà. Nítorí náà ló ṣe ń pè é wípé wá sí ọ̀dọ̀ mi. Ìgbà tó Olúwa wá ń pè ọ́ nísinsìnyí, kí ni Olúwa ń pè ọ́ pé kó yí padà kúrò nínú rẹ̀? Ìpè Olúwa láti yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ní ìṣe àwọn àpèsẹ́lì orí 16, orí 26, 26 verse 20, verse 18. Acts chapter 26 verse 18. Láti là wọ́n lójú kí wọ́n kí ó lè yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Gbogbo àwọn tó wà nínú òkùnkùn, gbogbo àwọn tó wà nínú ẹ̀mí òkùnkùn, gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn, gbogbo àwọn tó ń gbẹ́kẹ̀lé agbára òkùnkùn, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé agbára èṣù, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé agbára ayé, ẹ yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ìpè Olúwa nìyí. Kí wọ́n yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀, kúrò nínú agbára Sátánì sínú agbára Ọlọ́run. Agbára Sátánì wà nínú ayé, ṣùgbọ́n ìyẹn kò lè gbà ẹ́ là. Agbára Sátánì kò lè tó nǹkan ṣe àfi kó ba nǹkan jẹ́. Agbára Sátánì tó wà nínú ayé tàbí èyí tó gbẹ́kẹ̀lé, Olúwa ń pè é pé kó yí padà kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀, kúrò nínú agbára Sátánì sí agbára Ọlọ́run. Jésù Kristi ní agbára Ọlọ́run. Jésù Kristi ní ọgbọ́n Ọlọ́run. Tó bá gba Jésù gbọ́, agbára Ọlọ́run ó wọnú ayé rẹ.
Jésù Kristi ní agbára Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run. Èkejì, ìyípadà kúrò nínú àìṣòdodo sínú òdodo. Ìyípadà kúrò nínú àìṣòdodo sínú òdodo. Ó sọ fún wa ní Ìkíní Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 9 wípé ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ, àwọn aláìṣòdodo nìyí o. Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ. Kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn bọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin bara wọn jẹ́ tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí, àwọn aṣẹ́wó, àwọn ọ̀mùtí, àwọn tó mu sìgá, àwọn tó mugbó, tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Ohun tó ń pè ọ́ sí nìyí. Bẹ́ẹ̀ ni àwọn kan ti jẹ́rí nígbà kan, bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín ti jẹ́rí, ṣùgbọ́n nísinsìnyí a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n nísinsìnyí a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n nísinsìnyí a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Ohun tí Ọlọ́run ń pè ẹ́ sí nìyí, kó o kúrò nínú àìṣòdodo, kó o bọ́ sínú òdodo Ọlọ́run, kó o ní òdodo Ọlọ́run nínú ayé rẹ, kó o kúrò nínú ìbọ̀rìṣà láti sin Ọlọ́run alààyè. Ìgbà tí àwọn kan gbọ́ ìwàásù Paul àpésélì, wọ́n fi ìbọ̀rìṣà sílẹ̀, wọ́n fi iṣẹ́ èṣù sílẹ̀, wọ́n sì tẹ̀lé Ọlọ́run alààyè. Wọ́n bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run alààyè ní ìsìnní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 9, Ìkíní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 9, nítorí pé àwọn tìkára wọn ròyìn nípa wa irú ìwọlé tí àwa ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin ti yí padà sí Ọlọ́run kúrò nínú ère láti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́. Ọlọ́run alààyè ń bẹ, Ọlọ́run òtítọ́ ń bẹ, Ọlọ́run ayé yìí sì ń bẹ pẹ̀lú. Ọlọ́run ayé yìí ó fẹ́ràn ẹ̀ṣẹ̀, kò kì í sọ pé kẹ́ ẹ má fẹ̀ṣẹ̀ sílẹ̀, kò ní sọ fún ẹ pé kó o kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run alààyè, Ọlọ́run òtítọ́ kò fẹ́ ẹ̀ṣẹ̀, kò fẹ́ràn ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ṣègbé. Ọlọ́run alààyè àti Ọlọ́run òtítọ́ kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, kó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ayé yìí á sọ fún ẹ pé kó máa ṣẹ̀sìn, máa ṣe ẹ̀sìn rẹ lọ ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ṣẹ̀, máa ṣe ẹ̀sìn rẹ lọ pẹ̀lú àìṣòdodo, máa ṣe ẹ̀sìn rẹ lọ pẹ̀lú ìwà èérí, máa ṣe ẹ̀sìn rẹ lọ pẹ̀lú ìwàkiwà, máa ṣe ẹ̀sìn rẹ lọ pẹ̀lú ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ. Kò ní dá ọ lẹ́kun, bẹ́ẹ̀ ni kò ní dá ọ lẹ́bi ẹ̀ṣẹ̀, nítorí pé òun pẹ̀lú jẹ́ ẹlẹ́ṣẹ̀. Sàtánì jẹ́ ẹlẹ́ṣẹ̀ láti ayérayé wá, nítorí pé ńgbà tó bá ń dẹ́ṣẹ̀ nínú rẹ̀ máa ń dùn. Èké ni àti bàbá èké. Ọlọ́run ayé yìí nìyẹn. Òní ò sọ fún ẹ pé kó máa dẹ́ṣẹ̀ ṣùgbọ́n kó máa ṣẹ̀sìn rẹ, nítorí pé ó mọ̀ yìí pé ó bẹ̀rù rẹ níbodè, ó mọ̀ yìí pé ẹlẹ́ṣẹ̀ ò ní dọ́run, ó mọ̀ yìí pé torí ẹ̀ṣẹ̀ la ṣe lé òun pàápàá kúrò lọ́run, ẹlẹ́ṣẹ̀ kan ò lè dọ́run. Tó náà Ọlọ́run ayé yìí ló ń ta àwọn èèyàn jẹ pé ẹ máa ṣẹ̀sìn ṣùgbọ́n ẹ máa dẹ́ṣẹ̀ síbẹ̀, ẹ máa ṣẹ̀sìn ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ fún ayé pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní rí Olúwa. Torí bẹ́ẹ̀ lolúwa ṣe ń pe gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ láàárọ̀ yìí láti kúrò nínú àìṣòdodo, láti sin Ọlọ́run alààyè, láti fi ìbọ̀rìṣà sílẹ̀, láti fagbára òkùnkùn sílẹ̀, láti fagbára Sátánì sílẹ̀, láti fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó ní ìwà mímọ́. Olúwa ń pè ọ́ lónìí, ó ní ẹ wá, ẹ jẹ́ ká sọ àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá pọ́n bí òdòdó, wọn ó sì funfun bí àlárì. Ìpè Olúwa nìyí, ó ń pè ọ́ pé láti inú ẹ̀ṣẹ̀ rẹ kó wá gba ìwà mímọ́. Olúwa wí pé wá nísinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì fún bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlárì, wọn ó sì dàbí irun àgùntàn. Bí ẹ̀yin bá fẹ́, tẹ́ ẹ bá fẹ́ gbàlà, bí ẹ̀yin bá fẹ́, tẹ́ ẹ bá fẹ́ ìràpadà, bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin ó jèrè ilẹ̀ náà. Ìpè Olúwa nìyí o. Ìpè Olúwa fún ẹni yìí.
Ìpè Olúwa sí gbogbo ènìyàn nìyí. Ẹ jẹ́ á tún wo Mátíù orí 11 ẹsẹ̀ 28 lẹ́ẹ̀kan sí i. Jésù wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. A wá sí àyẹ̀wò ìpinnu àti ìgbàgbọ́ àwọn tí a ó gbàlà. Ìpinnu àti ìgbàgbọ́ àwọn tí a ó gbàlà, wọ́n ní láti pinnu, wọ́n sì láti gbàgbọ́ pé ohun tí Ọlọ́run sọ pé òun ó ṣe, òun ó ṣe é. Ohun tó Olúwa ṣèlérí yóò mú ṣẹ fún wọn. O ní láti pinnu kó o sì gbàgbọ́. Pinnu nínú ọkàn rẹ láti wá sọ́dọ̀ Olùgbàlà, kó o sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé ìlérí tó ṣe yóò mú ṣẹ. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wọlé lórí, èmi ò fi ìsinmi fún yín. Ó ní ó ti ń pèsè sílẹ̀, ó ní ìpèsè fún gbogbo olúkúlùkù ènìyàn. O ní láti pinnu nínú ọkàn rẹ láti wá, ó sì ní láti gbàgbọ́. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ ìgbàgbọ́ àwọn kan, ìgbàgbọ́ àwọn kan tí wọ́n gbàgbọ́ kó sì jẹ́ àwòkọ́ṣe nínú ìwé Jẹ́nẹ́sísì orí 24. Jẹ́nẹ́sísì orí 24, a rí obìnrin yìí tó fi ìgbàgbọ́ sí ojúṣe. Ó pinnu, ó sì gbàgbọ́. Ó lo ìpinnu, ó sì gbàgbọ́. Orúkọ rẹ̀ là ń pè ní Rèbékà, ẹni tó jẹ́ ìyàwó Ísáàkì. Rèbékà ìyàwó Ísáàkì. Nígbà tí Eliaseri olórí ọmọ ọ̀dọ̀ Abrahamu tó wá ìyàwó lọ fún Ísáàkì, ó sì lọ, ó sọ ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún bàbá Rèbékà. Wọ́n dẹ̀ pinnu pé wọ́n bá pe Rèbékà yìí pé ṣé ó fẹ́ bá ọkùnrin yìí lọ? Ṣé ó fẹ́ fẹ́ Ísáàkì? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé ó fẹ́ bá Ísáàkì lọ? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ nìyí, ní Genesis 24 verse 58, wọ́n sì pe Rèbékà, wọ́n sì bí pé ìwọ ó bá ọkùnrin yìí lọ bí? Ó sì wí pé èmi ó lọ. Ísáàkì kò sí níbẹ̀. Eliaseri ló ròyìn Ísáàkì fún Rèbékà. Eliaseri ló ròyìn Ísáàkì fún Rèbékà. Rèbékà kò fojú kan Ísáàkì. Rèbékà kò rí fọ́tò Ísáàkì. Rèbékà kò rí àwòrán Ísáàkì. Ṣùgbọ́n pinnu nínú ọkàn rẹ̀. Ó sì gbàgbọ́ pé ohun gbogbo tí Eliaseri sọ nípa Ísáàkì bẹ́ẹ̀ náà ló rí. Ó sì pinnu láti fẹ́ Ísáàkì. Ẹ̀kọ́ tí a kọ́ níyìí níhìn nìyí pé ìwọ pẹ̀lú bó ṣe ń gbọ́ wàásù yìí, èmi tí mò ń sọ̀rọ̀ fún ẹ, Olúwa ló rán mi sí ẹ, gẹ́gẹ́ bí a ṣe rán Eliaseri níṣẹ́ pé kó lọ sọ nípa Ísáàkì. Bí obìnrin yẹn bá tẹ̀lé gẹ́gẹ́, bí ò bá sì tẹ̀lé gẹ́gẹ́, ṣùgbọ́n Rèbékà tẹ̀lé Eliaseri. Olúwa fẹ́ kó o gba ọ̀rọ̀ yìí gbọ́. Olúwa fẹ́ kó o pinnu nínú ọkàn rẹ kó o gba Jésù gbọ́, kó o tẹ̀lé Jésù Kristi Olúwa, kó o tẹ̀lé Jésù Kristi Olùgbàlà. Ẹni tí mò ń ròyìn rẹ̀ fún ẹ pé Olúwa ni, Olùgbàlà ni, olókú fún ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú. Mò ń ròyìn rẹ̀ fún ẹ pé ó kú ó sì jíǹde ní ọjọ́ kẹta. Mò ń ròyìn rẹ̀ fún ẹ, Bíbélì ti sọ nípa rẹ̀. Bíbélì sọ púpọ̀ nípa Jésù. Ìwọ náà ka Bíbélì, wọnú Bíbélì rẹ̀, gbogbo àkọsílẹ̀ wà níbẹ̀. Iṣẹ́ tí Jésù ṣe, bí a ṣe bí Jésù, ìlóyún Jésù, ìbí Jésù, ikú Jésù, àjíǹde Jésù, ìgòkèrè ọ̀run Jésù, ìpadàbọ̀ Jésù, gbogbo rẹ̀ ló wà nù Bíbélì. Mò ń tó sọ fún ẹ lónìí pé Jésù ń padà bọ̀. Jésù ni Olúwa, Jésù ni Olùgbàlà. Gbọ́ ọ̀rọ̀ yìí gbọ́ kó o sì pinnu láti tẹ̀lé. A rí Rèbékà níbí, ó tẹ̀lé Isaac, ó fẹ́ Isaac láì rí, kò rí fọ́tò rẹ̀ ṣùgbọ́n gbọ́ nípa rẹ̀. Bákan náà lèmi náà ń sọ fún ẹ lénìí, ohun tí mò ń sọ fún ẹ òtítọ́ ni. Jésù Kristi ni Olúwa, Jésù Kristi ni Olùgbàlà, Olùdáǹdè, Olùràpadà, Olúwa àti Olùgbàlà wa. Nínú Ìkíní Pétérù orí 1, mo fẹ́ ka ẹsẹ̀ 8. Ìkíní Pétérù orí 1, mo fẹ́ ka ẹsẹ̀ 8. Ó sọ fún wa gbogbo àti ó rí ìgbàlà Irú ìpinnu tí wọ́n gbọ́dọ̀ mú, gbogbo àti ó dẹni ìgbàlà, irú ìgbàgbọ́ tí wọ́n gbọ́dọ̀ ní. Wo ẹsẹ̀ ìkẹjọ, ẹni tí ẹ̀yin fẹ́ láì rí, gẹ́gẹ́ bí Rèbékà bó ṣe fẹ́ Ísáàkì láì rí, kò rí fọ́tò rẹ̀, kò rí àwòrán rẹ̀, a ò máwòrán Ísáàkì lọ fún un. Ẹni tí ẹ̀yin fẹ́ láì rí, àní Jésù Kristi, ẹni tí ẹ̀yin gbàgbọ́, bí ó tilẹ̀ ṣe pé ẹ kò rí nísinsìnyí, ẹ̀yin sì ń yọ ayọ̀ tí a kò lè fi ẹnu sọ, tí ó sì kún fún ògo. Yẹn ni pé gbogbo àti ó rí ìgbàlà, wọ́n gbọ́dọ̀ pinnu, wọ́n gbọ́dọ̀ gbàgbọ́ pé Jésù ni Olúwa. Wọ́n gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa Jésù, wọ́n gbọ́dọ̀ gbà á gbọ́. Ohun tí Jésù sọ nípa ara rẹ̀, wọ́n gbọ́dọ̀ gbà á gbọ́. Ohun tí Ẹ̀mí Mímọ́ sọ nípa Jésù Kristi, wọ́n gbọ́dọ̀ gbà á gbọ́. Àwọn tí ó rí gbàlà nìyẹn. Wọ́n mọ̀ pé ó wà nínú wọn. Ó jẹ́ ọ̀kan nínú àwọn tí ó rí gbàlà nítorí kó ń gbàgbọ́ lónìí. Ọ̀rọ̀ tó ń gbọ́ yìí yóò ṣe ọ́ ní rere. Mátíù orí 9 ẹsẹ̀ 9. Àtúrí àwọn tó fi pinnu níbẹ̀ tí wọ́n sì gbàgbọ́. Wọ́n pinnu, wọ́n sì gbàgbọ́. Mátíù orí 9 ẹsẹ̀ 9. Bí Jésù ti ń ré kọjá láti ibẹ̀ lọ, ó rí ọkùnrin kan tí à ń pè ní Mátíù. Ó jókòó ní bodè, ó sì fún un pé máa tọ̀ mí lẹ́yìn. Ó sì dìde, ó sì ń tọ̀ lẹ́yìn. Àà Mátíù, oníṣẹ́ ìjọba ni ọ́, iṣẹ́ ẹnu bodè ní iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ó kàn rọ́kùnrin kan tó sọ pé máa tọ̀ mí lẹ́yìn, ó dẹ̀ fi iṣẹ́ rẹ̀ sílẹ̀, ó dẹ̀ ń tẹ̀lé Jésù lẹ́yìn. Nítòótọ́ ó gbàgbọ́, ó sì pinnu láti tẹ̀lé lẹ́yìn. Mátíù pẹ̀lú pinnu ni láti gbàgbọ́, ó pinnu láti tẹ̀lé Jésù. Tí o mọ̀ pé ìpinnu tó mú lọ́jọ́ yẹn ló jẹ́ ká máa kàwé Mátíù lọ́jọ́ ìní. Ìpinnu tó mú lọ́jọ́ yẹn ló jẹ́ kó di àpésẹ́lì Jésù. Ìpinnu tó mú lọ́jọ́ yẹn ló kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ìpinnu tí Mátíù mú lọ́jọ́ yẹn, òun láǹ fi kọ orúkọ rẹ̀ wà lára ìlú ọ̀run, Jerúsálẹ́mù tọ̀run, orúkọ Mátíù wà níbẹ̀. Àwọn àpésẹ́lì Jésù 12, orúkọ wọn 12 la kọ sára Jerúsálẹ́mù tuntun tọ̀run yẹn. Ìpinnu tó mú lọ́jọ́ yẹn ló fún ní gbogbo àǹfààní yẹn. Ìpinnu tó mú lọ́jọ́ yẹn àti ìgbàgbọ́ rẹ̀ nínú Jésù pé n ó tẹ̀ lọ́kùnrin yìí, n ó tẹ̀ tó lùgbàlà, mo tẹ̀ lólùgbàlà lónìí, olùgbàlà pè mí, mo jẹ́ ìpè olùgbàlà. Ó fi ohun tó ń ṣe sílẹ̀. Ìwọ náà láti fi nǹkan kan sílẹ̀, ó láti fi àìgbàgbọ́ rẹ sílẹ̀, ó láti fi ìbẹ̀rù rẹ sílẹ̀. Kí ló ń bà ẹ́ lẹ́rù tí ò jẹ́ kó o lè jẹ́wọ́ Jésù lólúwa àtùgbàlà rẹ? Fi ìbẹ̀rù sílẹ̀, tẹ̀lé Jésù lẹ́yìn. Fi ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, tẹ̀lé Jésù lẹ́yìn. Torí lọ́dọ̀ rẹ̀, gbogbo àwọn tó gba Jésù gbọ́, gbogbo àwọn tó ti gba Jésù gbọ́, wọ́n ti ṣe àwárí wípé lọ́dọ̀ Olúwa Jésù Kristi nìkan ní ìdáríjì ẹ̀ṣẹ̀ wọn wà, ní ìgbàlà wọn wà. Gbogbo àwọn tó ti gba Jésù gbọ́, tó ti rí ìgbàlà, wọ́n ní ẹ̀rí yìí pé ìsinmi ọkàn wọn lọ́wọ́ Jésù ló wà. Ìdáǹdè ọkàn wọn kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀, ọwọ́ Jésù ni wọ́n ti gbà á. Ìjẹgàba wọn kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ọwọ́ Jésù ni wọ́n ti gbà á. Ìsinmi kúrò lọ́wọ́ gbogbo ìbẹ̀rù ikú ara, ìbẹ̀rù ikú tó di ọ̀pọ̀lọpọ̀ mú. Ṣé ẹ bá kó gbogbo èèyàn jọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, àwọn tó bẹ̀rù ikú ara pọ̀ ju ẹni tó bẹ̀rù ikú ẹ̀mí lọ. Àwọn tí ò fẹ́ kú nípa tara, ikú ara lásán, wọ́n pọ̀ ju àwọn tó bẹ̀rù Ọlọ́run lọ. Àwọn tí ò fẹ́ kú nípa tẹ̀mí, àwọn ló ti rí ìgbàlà ní tòótọ́. Wọ́n wá ń sá fún ẹ̀ṣẹ̀, wọ́n ń gbógun ti ẹ̀ṣẹ̀, wọ́n ń bá ẹ̀ṣẹ̀ jagun, wọn ò fàyè gba ẹ̀ṣẹ̀, wọ́n ń dojú ìjà kọ ẹ̀ṣẹ̀. Nítorí náà wọ́n bẹ̀rù ikú ẹ̀mí nìyẹn. Ṣùgbọ́n àwọn tí ó bẹ̀rù ikú ara lásán, wọn ò bẹ̀rù ikú tẹ̀mí, wọ́n ń bẹ̀rù ikú tara, ikú ti ara lásán, wọn ò bẹ̀rù ikú tẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ìbẹ̀rù ikú tara yìí ó ti dè wọ́n nígbèkùn. Wọ́n ti ń gbóhùn Jésù ti pẹ́, Jésù ti ń pè wọ́n ti pẹ́, ṣùgbọ́n ìbẹ̀rù ikú, tí mo bá jẹ́ ìpè yẹn, ǹjẹ́ àwọn èèyàn pa mí báyìí? Ìbẹ̀rù ikú ara lásán nìyẹn. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù ìdájọ́ Ọlọ́run. Ìbẹ̀rù ikú tara lásán nìyẹn. Jẹ́ ìpè Olúwa lénìí.
Àwọn tó gbàgbọ́, àwọn tí a ti rà padà, wọ́n ti ṣe àwárí wípé ìṣẹ́gun wọn lórí èṣù, ìṣẹ́gun wọn lórí Sátánì, ìṣẹ́gun wọn lórí gbogbo ọmọ ogun Sátánì, ọwọ́ Jésù ló wà. Ìṣẹ́gun wọn lórí ayé, ọwọ́ Jésù ló wà. Ìwà mímọ́, ìwẹ̀nùmọ́ kúrò lọ́wọ́ gbogbo ìwà èérí, ọwọ́ Jésù náà ti gbà á. Ìdánilójú láti dé ìlú ọ̀run rere, ọwọ́ Jésù ni wọ́n ti gbà á. Nítorí náà, wọ́n náà lè darapọ̀ mọ́ wọn lénìí kó o jẹ́ ìpè Olúwa, jẹ́ ìpè Olúwa lónìí. Bákan náà ni ó ń sọ fún ẹ lónìí pé lọ́wọ́ Jésù ni ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ wà o. Lọ́wọ́ Jésù ni ìdáláre rẹ wà o. Ìsinmi ọkàn rẹ, ìdáǹdè rẹ, ìjẹgàba rẹ lórí ẹ̀ṣẹ̀, ìsinmi kúrò lọ́wọ́ gbogbo ìbẹ̀rù ikú, ìṣẹ́gun lórí gbogbo ẹ̀ṣù, ẹ̀ṣẹ̀, ayé, ara, gbogbo ẹ̀mí òkùnkùn, ìṣẹ́gun lórí ayé, ìwẹ̀nùmọ́ kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀, lọ́dọ̀ Jésù ló wà. Olúwa sọ fún ẹ lénìí, wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Mátí orí 11 ẹsẹ̀ 28. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fi ìsinmi fún yín. Jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ níbẹ̀ yẹn. Ẹni tí ò bá wá sọ́dọ̀ Jésù, níbi ẹrù wúwo yẹn, abẹ́ rẹ̀ ló máa kú sí. Lábẹ́ ẹrù wúwo ló máa kú sí. Ẹni tí ò bá ti wá sọ́dọ̀ Jésù, gbogbo ẹrù wúwo tí Èṣù gbé sí lórí, gbogbo ìdálẹ́bi tí Èṣù gbé sọ́kàn rẹ̀, gbogbo wàhálà tí Èṣù gbé sí ọkàn rẹ̀, gbogbo àìnídàálójú ìgbàlà, gbogbo àìnídàáláre, abẹ́ rẹ̀ ló máa kú sí. Ṣùgbọ́n àwọn tó bá ti wá sọ́dọ̀ Jésù, ó ń bá wọn gbé ẹrù wúwo kúrò lórí wọn, ó sì ń fún wọn ní ìsinmi. Ìyẹn ló mú a lọ sí ìparí ìdálẹ́bi fún kíkọ̀ ìpè Olúwa. Ìdálẹ́bi ń bẹ fún gbogbo àwọn tó kọ̀ ìpè Olúwa. Má ṣe kọ̀ ìpè Olúwa. Nítorí náà, tètè jẹ́ ìpè Olúwa lónìí. Ìdáláre wà lọ́dọ̀ Jésù. Jésù wípé ẹnikẹ́ni tí ó bá wá sọ́dọ̀ òun, òun kò ní tánù, gẹ́gẹ́ mo ti sọ ní àná. Gbogbo àwọn tó wá, gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wá sọ́dọ̀ Jésù, ó ti gbà wọ́n là. Kò sírú ẹ̀ṣẹ̀ tó ti dá, kò sírú ẹ̀ṣẹ̀ tó dá láyé tí Jésù ò ní dáríjì ọ́. Àwọn tó ṣe ju tiẹ̀ lọ, ó ti gbà wọ́n là. Ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀ kò ní tánù, bó tilẹ̀ kó burú tó, bó tilẹ̀ kó bàjẹ́ tó. Jésù ṣèlérí, ó sì mú ìlérí rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ìdájọ́ ń bọ̀. Ìdájọ́ máa wá sórí àwọn tó kọ ìpè Olúwa o. Kó tó di pé a gbàdúrà, mo fẹ́ ka ìwé Òwe orí 1 láti ẹsẹ̀ 20 sí 31. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 20 sí 31. Ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ fún wa. Ó dà wípé ọgbọ́n ń kígbe lóde, ó ń fọ́n rẹ̀ ní ìgboro. Jésù lọ́gbọ́n Ọlọ́run. Olúwa ń pè ẹ́, ó sì ń ké níbi pàtàkì àpéjọ ní gbangba ẹnu bodè ìlú. Ó ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé yóò ti pẹ́ tó ẹ̀yin aláìmọ̀kan tí ẹ̀yin yóò fi máa fi àìmọ̀kan tẹ́ fi fẹ́ àìmọ̀kan, àti àwọn ẹlẹ́gàn tí yóò fi máa kẹ́gàn ní ó ṣe ní dídùn nínú ẹ̀gàn wọn, àti àwọn tó aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà ní ìbáwí mi. Kíyèsí, èmi ò dá ẹ̀mí mi sínú yín, èmi ò fi ọ̀rọ̀ mi hàn fún yín, nítorí èmi pè, ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnìkan kò kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ó rẹ́rìn-ín ìdààmú yín nígbà tí ìdààmú yín bá dé. Èmi ó sì ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí àfẹ́yíká ìjì. Nígbà tí wàhálà àti àrònú bá dé sí ọkàn yín, nígbà náà lẹ́yìn ó ké pè mí, ṣùgbọ́n èmi kò ní dáhùn. Wọ́n ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. Nítorí wọ́n kórìíra ìmọ̀, ìmọ̀ ìgbàlà, ìmọ̀ tí ó fún ọ ní ìgbàlà, ìmọ̀ tí ó fún ọ ní ìdáríjì, ìmọ̀ tí ó fún ọ ní ìdáláre, ìmọ̀ tí ó fún ọ ní ìwà mímọ́. Láìsí èyí kò sẹ́ni tí ó rí Ọlọ́run. Wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n bẹ̀rù ikú ju Ọlọ́run lọ.
Wọ́n bẹ̀rù ikú ara ju tọlọ́run lọ. Bó bá jẹ́ pé bó ṣe ń bẹ̀rù ikú yẹn ló bẹ̀rù ìdájọ́ Ọlọ́run, ló bẹ̀rù Ọlọ́run, ìbá ti dára tó, ìbá dára púpọ̀. Nítorí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Ọlọ́run, wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, wọ́n gan gbogbo ìbáwí mi. Nítorí náà ni wọ́n ó sì máa jẹ nínú èrè ìwà wọn, wọ́n ó sì kún fún ìmọ̀kímọ̀ wọn. Nítorí pé ìrọ̀rọ̀ àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n run, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fetí sí mi yóò máa gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Ohun tí Ọlọ́run sọ láàárọ̀ yìí nìyí pé tètè gbọ́, gbọ́ ìkìlọ̀, gbọ́ ìpè Olúwa, jẹ́ ìpè Olúwa lónìí. Àlàáfíà Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ. Jésù kò ní kọ̀ ẹ́ sílẹ̀, ẹ̀mọ́ yóò máa bá ẹ gbé. Tó o bá ti gbàgbọ́, tó o pinnu, tó o sì gbàgbọ́, tó o yí padà kúrò ní èrò rẹ, tó o yí padà kúrò ní ìwà rẹ, kó o yí padà kúrò ní èròǹgbà tó dì ẹ́ nígbèkùn, wàá rí i pé òtítọ́ ni Jésù yìí. Gbogbo àwọn tó gba Jésù gbọ́, wọ́n ti ṣe àwárí bí mo sọ fún ẹ. Nítorí náà lónìí, gbogbo àwọn tó bá tún gba Jésù gbọ́, àwọn pẹ̀lú ó ṣe àwárí bákan náà yìí pé nítòótọ́ Jésù ṣèlérí, ó sì mú ṣẹ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Jésù ti bá wọn gbé ẹrù wọn kúrò. Gbogbo ẹrù tó wúwo ló wà lọ́kàn wọn, gbogbo ẹrù burúkú tẹ̀sù gbélé wọn lórí, gbogbo ẹrù àìsàn, gbogbo ẹrù ìbànújẹ́, gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ tí èṣù gbélé wọn lórí, ó ti bá wọn gbé kúrò, ó sì fún wọn ní ìsinmi. Òtítọ́ ni mò ń sọ fún ẹ yìí, ẹ̀rí òtítọ́ la sì ń jẹ́ fún ẹ. A ti dán an wò, a sì rí i pé òtítọ́ ni. Ló jẹ́ ká máa sọ pẹ̀lú ìgboyà, ló jẹ́ ká máa sọ pẹ̀lú ìgbàgbọ́, ló jẹ́ ká máa sọ pẹ̀lú ìdánilójú pé wá sọ́dọ̀ Kristi, yóò bá gbé ẹrù rẹ, gbogbo ẹrù tó wà lórí rẹ á gbé kúrò. Ẹrù àìsàn, ẹrù wàhálà, ẹrù ìdààmú, wàhálà lọ́sàn-án àti lóru, á bá ọ gbé kúrò, á sì fún ọ ní ìsinmi, ìsinmi ọkàn àti ìsinmi ayérayé. Àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. Bó o ṣe ń pinnu lónìí tó o sì ń gbàgbọ́ láti wá sọ́dọ̀ Olùgbàlà, àlàáfíà Ọlọ́run yóò máa bá ẹ gbé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Fi ọkàn rẹ lé Olúwa lọ́wọ́. Sọ fún Olúwa pé mo wá sọ́dọ̀ rẹ lónìí, bá mi gbé ẹrù orí mi kúrò, gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, gbogbo ẹrù àìsàn, Olúwa gbé kúrò. Mo wá sọ́dọ̀ rẹ nípa ìpinnu, mo wá sọ́dọ̀ rẹ nípa ìgbàgbọ́. Mo gbàgbọ́ lónìí bí Rèbékà ṣe gbàgbọ́ tó sì pinnu láti tẹ̀lé Ísákì. Èmi pẹ̀lú pinnu lónìí, mo sì gbàgbọ́ pé Jésù lolúwa àti Olùgbàlà mi. Láti òní lọ máa ṣàkóso ayé mi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí o jẹ́ olótìítọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ tí a sọ láàárọ̀ yìí, Olúwa tì í lẹ́yìn, fi agbára rẹ ṣiṣẹ́. Olúwa, gbogbo àwọn tó ń gbàgbọ́ lónìí, gbogbo àwọn tó ń pinnu tí wọ́n sì gbàgbọ́ pé Jésù ni Olúwa wọn, látòní lọ, gbogbo ẹrù wúwo tó wà lórí wọn, gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, gbogbo ẹrù àìsàn, gbogbo ọfà ọ̀tá, gbogbo wàhálà tí èṣù gbé sínú ayé wọn, tó gbé sínú ẹbí wọn, tó gbé sórí iṣẹ́ wọn, ẹ gbé kúrò lórúkọ Jésù. Ẹ fún wa ní àlàáfíà, ẹ fún wa ní ìsinmi ọkàn, ẹ fún wa ní ìgbàlà, ẹ fún wa ní ìdáláre, ẹ fún wa ní ìdáríjì, ẹ fún wa ní ìdánilójú wípé ní tòótọ́ ìwọ ló kú nítorí ẹ̀ṣẹ̀ wa, pé ní tòótọ́ ìwọ ló mú ìgbàlà wá fún wa. Mo gbàdúrà yìí pé ní orúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.